Abẹ́ ẹ̀gbọ́n tó sọ ni, nobody is emotional, no kinní kan. You should at least, you should say thank you, you should give us little credit. Little credit on what? Ẹ̀mí èèyàn sọnù, ẹ fẹ́ gba credit lórí ẹ̀? Wọ́n wẹ́n tó pa, ó fẹ́ gba credit lórí ẹ̀? Ẹ ti mọ̀ kó dodo wà ń bẹ̀lẹ̀ ṣe ń dìlé ẹ̀. Kí ló ń dá forensic yín dúró ní 3 years ago? Láti 3 years ago lórí ọmọ yẹn láti rí justice, àwa ń retí justice lórí oní 3 months tí Mohbad. Wọ́n á ń bí ẹ́ wá nítorí pé wọ́n jó forensic ibi tó ti ń ṣe díẹ̀, tó ti ń ṣe autopsy, ṣe gbogbo ẹ̀, nítorí pé wọ́n jó bẹ́ẹ̀. Is that how governor replies the citizens? Ìwọ iná ló sọ nínú news 2 months ago wípé DSS máa dá sí, àti rí DSS. DSS ò dá sí nǹkan kan. Wọ́n wá bí ẹni simple question. Òun náà ló wá tún tú àṣírí tọmọ Sylvester yẹn. Bàbá yẹn máa kárí o. Bàbá yẹn lòun ò ní sin ọmọ yẹn. Bàbá yẹn lòun ẹ wá ní kí Nàìjíríà dà. Nàìjíríà ò lè dà torí ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù.
And this is how it started.
Ẹ̀yin tèmi, ṣe wá pa ọ? Báwo ń dé yín? Báwo lè ṣe ń lọ lọ́dọ̀ yín? Ṣó ń gbojú ọwọ́? Akúmọ̀ra ọdún abáwa láyọ̀, abáwa ní ààyè tó dára tí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí òpin ọ̀sẹ̀. Weekend la wà yìí. Báwo ni weekend ṣe ń lọ lọ́dọ̀ tiyín? Mo kì í káàbọ̀ ẹ ṣe ń wọlé yẹn. A dúpẹ́. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé, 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 Olúwa ẹ ṣé. Torí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì báyìí, Portable sì ti wọ ṣọ́ọ̀ṣì, ó pàpà wọ sẹ̀lẹ̀, ó kọ zàzú ń bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kankan náà ní gbogbo wa. Ẹni tí Bíbélì sọ ni pé ẹ jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ wá sọ́dọ̀ mi, nítorí tiwọn ní ìjọba Ọlọ́run. Portable ti lọ sí ọ̀dọ̀ Jésù, ṣùgbọ́n ẹ jẹ́ àfihàn lé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la wá sọ. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín, ẹ̀yin tèmi? Torí mo mọ̀ pé yóò dáa fún yín, ó sì ti ń dáa fún yín. Gbogbo tẹ́ bá fọwọ́ kàn báyìí, gbogbo ẹ̀ ni ó dùn, ni ó sì bọ́ sí àṣeyọrí. Gbogbo ohun tó kù díẹ̀ káàtó tó dàbí ẹni wípé ẹ ti lé láti January tí ẹ tí rí sọ́wọ́ báyìí, ẹ mọ̀ worry. Kò dìgbà téèyàn bá rí sójú náà kó tó mọ̀ kó ń ti rí gbà. Tẹ́ ẹ bá ti nígbàgbọ́ pé ti rí gbà, kó tó di wípé ọdún yìí ó lọ tán, gbogbo oore tẹ́ ẹ ní lọ́kàn pátápátá, gbogbo ẹ̀ pátá ló máa tẹ̀ yín lọ́wọ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àdúrà mi sí yín nù. Ẹ̀yin náà tí wọ́n gbàdúrà fún mi tipẹ́, jẹ́ kémi náà ti ẹ̀ gbàdúrà fún yín lénìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ní kọ̀ọ̀kan ìjẹ̀jẹ̀, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, yín tẹ́ wá wọlé, tẹ́ tètè ráyè wọlé yẹn, ẹ bá mi pín torí mo nídìí ìrànlọ́wọ́ yín lálẹ́ yìí. Tí bá ní tẹ́ bá ń ṣe àyẹ̀, kì í ṣe àyẹ̀ wọn bá èèyàn péréte ló máa ń ṣe àṣọ yìí. Ẹ bá mi ṣe àyẹ̀ n ta fẹ́ sọ lénìí. Ọ̀rọ̀ fídíò kan tí mo rí tó ń jà ràìnràìn ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n èèyàn ò tí ì rí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tí n bá ti play fídíò yẹn, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́. Òyìnbó náà sọ ń bẹ̀, ṣùgbọ́n á túmọ̀ ẹ̀ sí Yorùbá, àti wípé àwa ò kì í jà lórí ìgbà wo ni wọ́n sọ, ìgbà wo ni fídíò yẹn jáde. Àwọn kan ní ìsìn, fídíò yẹn ti pẹ́, kinní kan. Kò sí tó kàn wá pẹ̀lú fídíò ti pẹ́. Anything that is concerning information nípa justice tá là ń wá, tó bá ti wà relevant, a máa lo gbogbo àná lásọdún ayọ̀ láṣẹ lọ. Rónkẹ́ Kúyẹ̀, bẹ́ẹ̀ bàbá ń ṣí àìmí ò ní ṣètò lálẹ́ kákú mọ̀ wúra wá ràn bá pariwo jù bẹ́ẹ̀ lẹ́bàá ń ṣe ìbàjẹ́. Wọn ò ní tẹ̀, wọn ò ní tẹ̀ ṣíà, wọ́n máa wò wá náà ni. Ẹ sì ń tàn mí. Àmọ́ gbádùn ètò yín, àmọ́ ṣe kíní kan. Ọ̀nà tẹ́ fi ń gbádùn ètò mi dà nígbà tí mi ò bá rí ọwọ́ yín? N ò kú tọrọ owó lọ́wọ́ yín nísìn. Nǹkan kan tí mo tọrọ lọ́wọ́ yín náà ni pé ẹ ṣáà máa bá mi. Nǹkan kan tí mo fẹ́ lọ́dọ̀ yín, lọ́dọ̀ ẹ̀yin tèmi, ni pé kẹ̀kan ṣáà bá mi tẹ, ẹ bá ń pín, ẹ bá ń pín, káwọn èèyàn tètè mọ̀ pé a ti dé sórí ètò, torí information eléyìí ó ṣe kókó. Á play ẹ̀ ní ìsìn. Fídíò kan wà bí wọn.
It's like stating the obvious. We already know what happened. No, everybody here is familiar with the case. Now, it seemed like eventually, after a month, these same people hit social media, flaunting themselves, holding their phones, saying things like "Okpo, Okpo." I don't know what that means. I'm Igbo, but for me, what I understand is that is a way of bragging, and that really, really provokes my spirit, honestly. My Excellency, I want to remind you about 3 years ago, I was on this same platform talking about how concerned I was about Sylvester Oromoni's case. And that really hit me hard. That incident really, really hit me hard. Because I remember after you left the building, I met you downstairs and you said to me, "We are on this case. Don't worry, we're going to see to the end of it." And 3 years on, Sylvester Oromoni is supposed to be 15 years old, by the way, this month, because I've been following up on that case and nothing has been done. And because Sylvester Oromoni's case had a slap on the wrist, that is why Mohbad's own came to life. And I'm thinking, who's next? Okay, my governor, I'm sorry if I'm taking too much time, but I have to finish. I'm sorry. Please, my governor, you have the power to preside over the affairs of Lagos State and everything reports to you. Everybody reports to you. Please, I ask you to please take this case as if Mohbad were your son. Because if it were so, everything, everybody that had one contact or the other with this man would have been brought to book in one way or the other. I also want to mention that I know in functional countries, where they have good laws that bind them.
Security is not about emotion. It's serious business. I could remember I met you 3 years ago, like you said, there's no emotion. I'm standing in front of you, there's no emotion. It's not emotional, it's real. People get, we see it every day. I don't go to bed until 5 a.m. 3 days ago, I was just complaining. When we had the crash of a vehicle, of a lorry that crashed into the, nobody needs to video me. Please. We're not joking here. I don't want to get emotional. We'll do the job, we'll do it well. These are police officers. The Mohbad case is still live. They're still treating it. We had to take the forensic out. The forensic that we built, that is the best in sub-Saharan Africa, was burned down during EndSARS. We had to take the test out. They've done all their reports. Not until when it comes back that I can tie the two together. There are people that are in detention as we speak. They've not released them. Let's give little credit when it's necessary. Little credit, that's what we're saying. We don't need to come here and want to grandstand and make it look as if we can't speak back. We can. We are also human beings. Man, we're also human beings. We get to do this job with everything that we have. Okay? Thank you very much.
Thank you very
I received a call from one of the special advisors to the governor and was telling me that, "Mr. Ben, that guy, we do not know him. Oh. Don't even have the idea that is our boy and that maybe you might be reluctant to protect him. We do not know him." He disowned this particular name that has been all over the media. And the governor too calling. In fact, I can say this, that the Elegushi too, Oba Elegushi, called too to say, "See, I do not know this person. Go ahead and do your investigation." So everybody that has been mentioned have been calling to say, "I do not know about this. Go ahead and do your, Yes, go ahead and do your investigation."
Hands up officially for me saying
Wọ́n ṣe atótónu lórí arábìnrin kan ni ló bá Sanwó-Olú pàdé. Ọmọ Ìgbò ni, Nnenna lórúkọ ẹ̀. Ló bá Sanwó-Olú pàdé, ó sì bí Sanwó-Olú léèrè. Ó ní, "Sanwó-Olú o, ṣé gbogbo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, pé kí ni ohun tí Sanwó-Olú ń ṣe?" Ṣùgbọ́n èsì tí Sanwó-Olú fi dá lóhùn, ẹ̀yin náà ó gbọ́. Sanwó-Olú sọ wípé kí àwọn ọmọ Nàìjíríà tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn níbi táwọn bá dé. Ẹ gbọ́, ṣé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú? Ṣùgbọ́n ká tó mọ dáhùn, ká tó mọ fèsì, kí nìdí tí Sanwó-Olú fi sọ bẹ́ẹ̀? Then àwọn èèyàn ti ń sọ body language. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ wo dáadáa, òun ó gbé síbi tẹ́ ti rí kò ju bí 4 minutes lọ. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ wo body language Sanwó-Olú nígbà tó ń dáhùn èsì ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ànìṣó ńlẹ̀.
I also want to mention that I know in functional countries, where they have good laws that bind them.
Security is not about emotion. It's serious business. I can remember I met you 3 years ago, like you said, there's no emotion. I'm standing in front of you, there's no emotion. It's not emotional. It's real. People get killed, people get made. We see it every day. I don't go to bed until 5 a.m. 3 days ago, I was just complaining. Nobody needs to video me. Please.
Ah, ara ń kan bàbá o.
We're not joking here. I don't want to get emotional. We'll do the job, we'll do it well. These are police officers. The Mohbad case is still live. They're still treating it. We had to take the forensic out. The forensic that we built, that is the best in sub-Saharan Africa, was down during EndSARS. We had to take the test out. They've done all their reports. Not until when it comes back that they can tie the two together. There are people that are in detention as we speak. They've not released them. Let's give little credit when it's necessary. Little credit, that's what we're saying. We don't need to come here and want to grandstand and make it look as if we can't speak back. We can. We are also human beings. Man, we're also human beings. We get to do this job with everything that we have. Okay? Thank you very much.
Èsì tí Sanwó-Olú fún un o. Ẹyẹ èèyàn mi, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jẹ́ ń tan ring light padà. Èsì tí Sanwó-Olú fún lady yẹn nìyẹn o. Kí lẹ̀yin lérò? Ṣé ara kan Sanwó-Olú ni àbí kí ló ń kan Sanwó-Olú lára gan-an? Wọ́n bí ẹni simple question, òun kanra mẹ́ni ẹlẹ́ni. Bẹ́ẹ̀ náà ni tí ọmọ ìfi bẹ̀rẹ̀ lédè Yorùbá ni wípé àwọn tí wọ́n dárúkọ tán fẹ̀sùn kàn nínú ọ̀rọ̀ Mo, wọ́n náà ti padà sígboro, wọ́n tún ti ń jam talk. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ wípé bígbà tó ń brag pé kò sí nǹkan kan téèyàn kankan fi àwọn ṣe, pé ó ti lọ. Tẹ́ bá sọ pé ó ti lọ, wọn lọ́pọ̀lọpọ̀ wọn slang wọn nìyẹn. Ó ń bá Sanwó-Olú sọ̀rọ̀. Sanwó-Olú wá sọ pé kó tètè sọ̀rọ̀, pé ojú ń kán òun. Ó wá dá Sanwó-Olú lóhùn pé, "My governor, mọ́ bínú, ṣùgbọ́n màá sọ ọ̀rọ̀ tẹnu mi tán. Mic ti wà lọ́wọ́ mi already, ò lè ní pa mic." Pé inú wọn ò dùn, ó ń kàn òun lára wípé tá a bá sì rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ń gbà yẹn ní school kan tí wọ́n pa ọmọ kan sí school. Mo ò fẹ́ dárúkọ school yẹn. School yẹn wà lọ́pẹ́ bí níkẹjà. Wọ́n pa ọmọ yẹn, Sylvester. Ẹ ti rántí tí wọ́n ti school yẹn lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Wọ́n ní dòní wọn ti ṣèdájọ́ ẹni tó pa ọmọ yẹn àti wọ́n ti gbàgbé case yẹn. Àwọn family ẹ̀ ń jẹ̀rora wá láti ẹ̀ ti gbàgbé. Bí ìbá ṣe pé lady yẹn gan mention ẹ̀, èmi gan ti gbàgbé nípa ikú Sylvester lọ́pẹ́ bí ní Chrisland. Yẹn kúkú là mọ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Chrisland ńgbà yẹn. Wọ́n dẹ̀ ń sọ wọ́n láwọn tó ń ṣèjọba, àwọn politicians wa, wọ́n náà mọ̀ sí. Chrisland sì wà ń bẹ̀ o, wọn ò rójú ẹjọ́, wọn ò rẹ́yìn ẹjọ́. Ló wá sọ wípé ṣé bí wọ́n ṣe fẹ́ ṣe ti Mohbad náà lélẹ́yìí? Ọ̀rọ̀ money, yes. Ẹ wọ́n ti sin ọmọ yẹn kẹ̀? Irọ́ o, wọ́n ti sin ọmọ yẹn náà. Ah, wọ́n ní sin ọmọ kẹ̀. Kí ni ọmọ ń dúró ṣe látijọ́ yìí? Ìmọ̀ àsọdún 3. So ó wá ní ọ̀rọ̀ tí Mohbad, pé kí ni wọ́n ń ṣe lórí ẹ̀, pé ṣé wọ́n ń sùn lórí ẹ̀ ni? Òun lára ṣe wá ń kan Sanwó-Olú tó ní kó má wà emotional. Kí ló ń kan Sanwó-Olú lára? Tẹ bá táwọn èèyàn bá kú, ẹ ojoojúmọ́ lèèyàn ń kú lóòótọ́. Sanwó-Olú kọ́ ló máa fún wa ní information ojoojúmọ́ làwọn èèyàn ń kú. Kí lẹ ṣe sí àwọn èèyàn tó ń kú lójoojúmọ́? Òun sọ̀rọ̀ tírélà, wọ́n sọ̀rọ̀ Mohbad, àwọn ẹ̀mí tó kú. Òun sọ̀rọ̀ tírélà tó lọ rọ́lu kínní. Tá bá ní ká mẹ́nu lé ọ̀rọ̀ tírélà tó lọ rọ́lu bridge ní Mile 12, kò ń ṣe ẹ̀bi onítírélà, torí tírélà yẹn ò lè wó bridge. Tírélà ò lè wó bridge n tó gbé, kò ń ṣe container onírin ló gbé sẹ́yìn, kò lè wó bridge yẹn. Bridge yẹn ti weak. Ó wá mẹ́nu lọ sí di EndSARS. Àwọn èèyàn ti gbàgbé EndSARS, ṣùgbọ́n ó ti lọ, eruku tó ti bò ó ti lọ ṣí aṣọ lójú ẹ̀. Wọ́n ti gbàgbé àná. Yorùbá máa ń sọ wọ́n ní ẹni tó yàgbẹ́ ti gbàgbé, ṣùgbọ́n ẹni tó kó so ọmọ yẹn sì wà ní kíní, wọn sin ọmọ yẹn 3 years. Ah, ẹ̀yin èèyàn, ẹja mọ́ take note o. Ọmọ yẹn sì wọ́n. Irọ́ ni, mi ò gbàgbọ́, mi ò gbọ́rọ̀ yín gbọ́. Hafsatu wá sí, ẹ mọ́ bínú o, n ò lẹ́ ń parọ́ o. Ah, Olúnìkẹ́ náà sọ bẹ́ẹ̀ o. So bàbá ọmọ yẹn náà yarí pé òun ò ní sin. Kí lẹ wá ń bú bàbá Mohbad fún? Ah, yóò sì dá fọmọbìnrin tó dárúkọ kìíní ẹ ṣe fún kìíní tẹ fún mi yẹn o. Kí lẹ wá ń bú bàbá Mohbad fún pé kò jẹ́ kán sin ọmọ ẹ̀? Kí ni, kí ló ń kánjú lọ? Forensic ò jáde o. 3 years, kò mẹ́nu bà á, kò mẹ́nu bà á. Bí lady yẹn ṣe béèrè ẹ̀ tó làwa náà ṣe ní ká bá gbé sáyé, kẹ́yìn náà rí ìdáhùn tí Sanwó-Olú. Ẹ bá ń pín program yìí, ẹ dẹ̀ bá ń love, ẹ bá ń like, kẹ́yìn náà rí ẹni tó jẹ́ governor, iṣẹ́ kí náà ń ṣe nígbà tí the first thing, yes, wọ́n á ṣe mọ́, wọ́n á ṣe ná, wọ́n á ṣe títì, wọ́n á pèsè omi, wọ́n á ṣe gbogbo ẹ̀ sílùú, wọ́n á kọ́lé. Ṣùgbọ́n the first thing tí olórí gbọ́dọ̀ ṣe nílùú, either governor or president, the first priority ni wípé kí ẹ̀mí àwọn citizen kó wà secured. That's the first thing. Wọ́n wá ń bí ẹ ní ọ̀rọ̀ ti 3 years ago. So bàbá yẹn ò sin ọmọ yẹn. Àwọn èèyàn dẹ̀ ń drag bàbá Mohbad pé kí ló dé tí ò sin Mohbad? Kí ló dé tá ò rí báyìí Nàìjíríà? Wọ́n ti gbàgbé ọmọ yẹn àti ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, a sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Sanwó-Olú dẹ̀ dáhùn question arábìnrin yẹn, kò dẹ̀ sọ̀rọ̀ débẹ̀, kò sọ̀rọ̀ débẹ̀. N tó sọ nípa àwọn èèyàn ń kú lójoojúmọ́, ta ló ń pa wọ́n?
lábẹ́ ìjọba ẹ̀. Ẹ rí pé ó counter ara ẹ̀, ó counter ara ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn èèyàn ń kú gan lábẹ́ ìjọba òun. Ìtumọ̀ tó ń sọ nìyẹn. Wọ́n ń bi ẹ́ páwọn tó kú kí ta ni ò mọ̀ páwọn èèyàn ń kú? Inú ewu làwọn èèyàn wà lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà, inú ewu, pàápàá jùlọ lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn wá ń kú bí ẹdìyẹ. Wọ́n wá ń bi ẹ́ nínú àwọn bíi méjì àbí mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kú àmọ́, ṣùgbọ́n wọ́n béèrè bíi méjì mẹ́ta lọ́wọ́ ẹ, ó wá sọ di wàhálà. Ẹ wo body language ẹ̀. Ó ní kán má record òun, kán má ṣe kinní kan as a governor. Ah, a bá gbé jáde o, a bá gbé jáde dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ gẹ́ yẹn fún ìbéèrè tó béèrè yẹn, ṣùgbọ́n Sanwó-Olú ò tí ì dá wa lóhùn o. Ó dá gẹ́ yẹn lóhùn, ó dá lady yẹn lóhùn bí ẹni wípé personal question ni. Sanwó-Olú tó lóhùn ò wà emotional gan ló attach emotion, ó attach emotion sí ni, torí lady yẹn was not emotional. We were just asking for justice. Ọdún 3 rèé, àwọn ọlọ́mọ míì ló tún ṣẹlẹ̀ yìí tí ò tiẹ̀ tí ì ju oṣù 3 lọ. Ṣé ń ṣe pọ́dún 3 la tún lọ lórí ti Mohbad? Wọ́n wá ń bí ẹ́ question, wọ́n wá ń pariwo pé lady yẹn wà emotional lórí question tó bí ẹ́. Wọ́n á ń lọ mọ́rọ̀ EndSARS pé ẹ nígbà EndSARS wọ́n wó forensic. Ṣé forensic ẹyọ kan ló yẹ kẹ́ ẹ nílé kó bẹ́ẹ̀ kò ṣe lówó tó tóbi tó? Tí wọ́n bá finá sí forensic tèkó, ebi iṣẹ́ ọwọ́ yín náà ló bá yín débẹ̀, iṣẹ́ ọwọ́ yín ló bá yín débẹ̀ náà tó fi finá sí. A sọ pé àwọn tó finá sí pé ó dáa, ṣùgbọ́n kí lẹ̀yin ṣe tán fi finá sí? Àbúrò pátí gbàgbé ni. Àgbàgbé Sanwó-Olú, àgbàgbé, àgbàgbé. Ó wá ń béèrè pé ká mọ thank you. Kí là ń ta thank you ẹ fún? Kí ni òun retí thank you lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ Mohbad? Ah, kí lẹ tí ì ṣe o? Àtẹ̀yìn àtàwọn ọlọ́pàá, kí lẹ tí ì ṣe? A gbọ́ oríṣiríṣi àwọn ọlọ́pàá tó yẹ ká, àwọn kan tó yẹ kẹ́, àwọn bad eggs tó yẹ kẹ́ flush jáde nínú iléeṣẹ́ ọlọ́pàá yìí lẹ́ ń lò wọ́n. Ẹ̀yin politician náà lẹ place wọn síbẹ̀, position wọn síbẹ̀ kẹ́ lè fi máa da nǹkan rú. Àwọn tó dá wà nínú police force ní Nàìjíríà. Quote me anywhere, there are good policemen ní Nàìjíríà. There are good policemen. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ láàrin Sheikh Akeugba Gold àti that other guy tó máa ń ṣépè fáwọn Muslims yẹn. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀, ẹ̀wọ̀n àwọn àṣírí tí Sheikh Akeugba Gold tú nípa àwọn ọlọ́pàá lálẹ́. Kí ló ṣe náà? Kí ló ṣe yín Nàìjíríà? Tọrọ ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn. Tẹ́ bá dẹ̀ tí rẹ̀ tó ń sòótọ́ báyìí, ẹ máa máa lé kiri ni. Ọlọ́pàá tó yẹ kó wà nídìí nǹkan tó dáa, tábà tiẹ̀ wá máa rí àwọn bad eggs, kó yẹ kẹ́ pọ̀ tó yìí. Kí lẹ̀ ń ṣe lè ṣe ọlọ́pàá? Ẹ ń láti kọ́kọ́ múra yín ná kẹ́ tó wá mú àwọn èèyàn ta. Ẹ ń láti kọ́kọ́ mú ara yín, kẹ́ fọ ara yín mọ́. Simple question tí ò need emotion. Inú ti ń bí Sanwó-Olú, ó control ara ẹ̀ náà nìyẹn o ló fi sọ̀rọ̀ bẹ́yẹn. Ó ti control ara ẹ̀ tán ló fi sọ̀rọ̀ bẹ́yẹn, torí ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ẹjẹ́ àti bẹ́ẹ̀ wò, ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ àwọn tó dẹ̀ ń tán ta sílẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ni. Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù Nàìjíríà. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ló ń talẹ̀, ẹ̀ ń kówó jẹ. Forensic, how long ló máa take forensic? How long? Forensic ò jáde. Kí lẹ̀ ń fọ̀ rẹ̀ tí ò jáde? Ìwọ tó yẹ kó resign, kó fail, failure nìyẹn. Ó ti fail, ó fail àwọn èèyàn. Failure kan ò jù báyẹn lọ. Wọ́n ju exam sí ẹ. Exam, that interview was just like an exam session. I salute the doggedness of that lady, Inena. I salute it. Wọ́n sọ pé wọ́n wá emotional. Kí ló wá emotional pẹ̀lú ohun tó ń sọ? Lady yẹn wá emotional náà, ìwọ gan ló fi emotion sí. Sanwó-Olú. You were the one that was emotional. You were the one that was emotional. Come on, yá ẹ, come on, gbé pictures ojú ẹ. Body language ẹ gan show wípé you ain't doing nothing. Tó bá bí ẹ kí ni iṣẹ́ bá dé lórí ibẹ̀ yẹn ní time yẹn, ó fi kíní yẹn cover up ni. Sanwó-Olú fi emotion cover up. N tó affect ẹ ló fi ń bú lady yẹn. Ó fi emotion cover up fúnra yẹn. Tó bá bí wípé kó fún wa ní critical feedback lórí iṣẹ́ ọ̀rọ̀ tí Mohbad, yes, ó lè fún wa náà. Case Mohbad kan lè má sí lórí table ẹ̀. Ó promise oní DSS máa dá sí. DSS wo ló ti dá sí látijọ́ ìgbà? News yẹn wà níbí.
Ó ní DSS máa dá sí. Jẹ́ play ẹ̀ lórí news TVC, ibi tó ti sọ̀rọ̀.
The Department of State Services to join the investigation into the death of Ilerioluwa Aloba, also known as Mohbad. The government also pleaded with members of the public to stay calm and refrain from making inflammatory utterances, but help with vital information that may assist the investigation process. This development follows the launch of a major investigation by the police into the circumstances surrounding the young star. The government has also appealed to the investigating team to guarantee the confidentiality and protection of all witnesses who may come forward with vital information or indicative evidence that may assist the process.
I received a call from one of the special advisors to the governor and was telling me that, "Mr. Ben, that guy, we do not know him. Don't even have the idea And that maybe you might be reluctant to protect him.
Sam Larry nìyẹn o.
We do not know him." He disowned this particular name that has been all over the media. And the governor too calling. In fact, I can say this, that the Elegushi too, Oba Elegushi, called too to say, "See, I do not know this person. Go ahead and do your investigation." So everybody that has been mentioned have been calling to say, "I do not know about this. Go ahead and do yes, go ahead and do your investigation."
Ó dáa, ṣe ẹ tún gbọ́ nínú news nìyẹn o, TVC nìyẹn o, tó sọ pé DSS máa dá sí. News gbé àti ìrìkì DSS dá sí anything. Then thirdly, wọ́n ló pè wọlé, PRO ọlọ́pàá ló sọ̀rọ̀ yẹn. Wọ́n ní governor pè wọlé, ó disown, ó lóun ò mọ Sam Larry rí. Ọba Ẹlẹ́gùṣì náà, wọ́n náà pè wọlé, wọ́n pe àwọn ọlọ́pàá, wọ́n láwọn ò mọ Sam Larry rí. Gbogbo yín ò mọ Sam Larry rí o, àlẹ́ mọ Sam Larry rí, ṣùgbọ́n ẹ forensic kíní tẹ́ lẹ́ẹ̀gbẹ́ lọ ìlú òyìnbó, ẹ bá wa gbé padà wá, ẹ bá wa gbé padà, ẹ bá wa gbé padà wá o. Eléyìí ò gbọdọ̀ lo 3 years lọ́wọ́ yín o. Sanwó-Olú, if you fail, kó má rò pé bóyá tó o bá ti kúrò wàá sùn di ìgbà tó máa fi kúrò lórí oyè, torí mọ́ ẹ máa ń ṣe nìyẹn. Àwọn politicians yẹn á sùn tó bá ti lo second term ẹ̀ tán, ẹni tó bá padà wá ṣe governor yẹn ò kàn ní á kàn jó, wọ́n á tibẹ̀ fún fáìlì yẹn. Torí ẹ̀ la ṣe ń gba àwọn èèyàn tí wàá mọ̀ràn pé Nàìjíríà, má jẹ́ kán pa ẹ́. Nàìjíríà, ah, má jẹ́ kán pa ẹ́ o. Ewu ó wà lóko lóńgẹ́ lóńgẹ́ gan fúnra ẹ̀, ewu ni ní Nàìjíríà. Kò síbi tó gbà kọjá, kò síbi tó lọ tó jẹ́ pé kì í ṣe inú ewu ló wà. Wa náà halẹ̀ ààrẹ Lájí àbí Lájì tán halẹ̀ mọ́ kó máa pa, tó ń ṣe prógráàmù ìtàn Yorùbá. Bàbá, ẹ ti gbé ìgbésẹ̀ gidi o, ṣùgbọ́n kì í ṣe right ìgbésẹ̀ gan lẹ́gbẹ̀ òun fúnra yín ní kẹ́ ṣọ́ra yín. Iléeṣẹ́ ọlọ́pàá ó sọ yín, ẹ lọ ń bá iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n ti àwọn bad eggs ti pọ̀jù ń bẹ̀, wọ́n ti bà nǹkan jẹ́.